Ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wa pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá.
Àwọn èèyàn àmọ̀ pé àwa ni ìjọba ṣàlàyé NGO àbúrò
Ká ṣàlàyé, ká ṣàlàyé, ká ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá.
àbúrò NGO Bákàrè ọ̀kan láàárín
Ètò yìí yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè.
ọ̀rọ̀ ẹ̀sìn tí wá kúrò lọ́rọ̀ wọn ti ń di ọ̀rọ̀ ní ẹ̀yìn síbẹ̀.
Ká ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.
Ẹ ti tóbi tó, Olúwa Ọlọ́run gbogbo àgbáńlá ayé, ẹ ti tóbi tó. Orúkọ rẹ ti níyì tó, Ọlọ́run mi àpèjúbà, kábíyèsí rẹ Ọlọ́run ọba, ọba tó lọ kọrin kése. Eléyìí ni mo fi kí wa káàbọ̀ sórí ètò Ká Sálàyé lónìí, torí pé òun lọ́ba tó yẹ ká máa kí, tó yẹ ká máa bọ̀ ní gbogbo ìgbà. Adéjọkẹ́ Bákàrẹ̀ lórúkọ tèmi. Ẹ̀yà ara ilé, ọ̀dẹ̀ òdùn bí a kò gbìyànjú àkókò lè dà àti buhamba káàkiri. Ọlọ́run Elédùmarè á dé ìgbìyànjú gbogbo pátápátá ládé ògo, ládé ayọ̀, ládé àlàáfíà. Nọ́bì wọn lé mi wà ká kọ́ mímí ní kọ́kọ́ mú dá wá wọn lẹ́yẹ kì í fò kó fapá kan fò. Ẹ awo obìnrin náà látún fi ṣe lónìí, èmi àti ẹmẹ̀wà mi náà ni.
Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tẹ́ ẹ ti ń wò wá, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa nílé lóko. Ẹ adúpẹ́ fún ìfẹ́ tẹ́ ẹ ní sí ètò Ká Ṣàlàyé. Ọláìdé Olúwaṣeun èwì yín náà rí tó sọ wípé ẹ kú ijọ́ mélòó kan, ẹ kú ijọ́ mẹ́ta, àsìkò pọ̀pọ̀ ṣìṣe ọdún àjíǹde èyí tí ó bá wa láyé, tó bá wa láàyè, tá a ṣẹ̀parí tán, nítorí a kó àṣepọ̀ ọdún náà láàmú kíra wa ọdún tó ṣe pọ̀, torí nígbà tó bá yá ní sí táwọn mùsùlùmí òdodo tó máa gbà wọn tán Bẹ́ẹ̀ ni, àtúnṣe ìtúnu àwẹ̀.
títí ọ̀sẹ̀ Ọ̀sẹ̀ tó ń bọ̀ lẹ́yìn ọ̀sẹ̀ náà la máa ń ṣe.
So àwọn tó wà ní hajj nísìnyí, ní agbára Ọlọ́run, wọn á dé láyọ̀. Àwọn tó lọ sí lẹ́sà hajj dáàtú múra.
Gbọ́lẹ́tẹ̀ bẹ̀rẹ̀ sí ń pè ní lẹ́sà hajj.
Lágbára Ọlọ́run, lẹ́sà hajj dá máa ń gbọ́ tó máa ń pè ọmọ lẹ́sà hajj.
ẹ̀ náà mo sọ pé
So àwọn tó lọ sí umra, lágbára Ọlọ́run, láyọ̀ náà ni wọ́n máa dé bá wa tá a wà ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ fún gbogbo ẹ̀yin tẹ̀sí ń wò wá, bí mo ṣe máa ń sọ lọ́sọ̀ọ̀sẹ̀ pé ẹ sọ fẹ́yàn kan kí wọ́n sọ fẹ́yàn kan, kán tó sọ fẹ́yàn kan wípé ètò Ká Ṣàlàyé ti balẹ̀ gbọdẹ̀ sórí afẹ́fẹ́. Ẹ kú ìjókòó.
Ẹ kú ìjókòó jàre. Ẹ àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó jẹ́ kí ọdún Easter a ní ọdún mọ́rẹ́yẹ lórí igi, ẹyẹ ti bọ́lẹ̀ báyìí. Yàtọ̀ sí yẹn, a tún ti ń gbáradì fún ti ìtúnu àwẹ̀. Àṣe ìṣe tún ṣe àti ṣọdún èyí, a ó ṣẹ̀mí sí àṣe ìṣe tún ṣe. Ọlọ́ọ̀bẹ Elédùmarè á jẹ́ kí ọdún kó máa yàbò fún gbogbo wa pátápátá. Lórí ètò Ká Sálàyé, gẹ́gẹ́ bí ìṣe wa, ṣẹ́rí mi ò bí tàtẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ àwọn ìròyìn, torí ìròyìn lóríṣiríṣi lóríṣiríṣi, lẹ́ka àdájọ́, lẹ́ka ti agbésùmọ̀mí, lẹ́ka ti ojú òpópó ni, lẹ́ka tìjọba ni, ní ti òdókòwò ni, ní ti tẹ̀sìn ni, ó ṣàkànwọ́lura wọn káàkiri, ní tìdílé gan pàápàá. Ewu láti ẹ̀sẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ gan, ṣùgbọ́n a wò ó pé àní ṣaláì máa mẹ́nubà ní ṣókíṣókí. Ìyẹn ló mú wa tẹkọ̀ létí lọ sókè òkun ní orílẹ̀-èdè United Kingdom. Ibẹ̀ láti kọ́kọ́ ní ká kọ́ fi tó wa létí pẹ̀lú nǹkan tí wọ́n fi ń tó ń sọ fún wa lórílẹ̀‐èdè Nàìjíríà. Kí nìkan tó sọ? UK gbé òṣùwọ̀n lé gbígbà ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà sí iṣẹ́ ní ti ẹ̀ka ìlera.
Ìdí tí wọ́n lè fi ṣe lè ní wípé ní ẹnu lọ́lọ́ yìí ni àjọ elétò ìlera àgbáyé, ìyẹn World Health Organization, ni wọ́n gbé orúkọ àwọn orílẹ̀-èdè kan tó jẹ́ 55, ìyẹn 55 countries jáde. Nàìjíríà dẹ̀ wà ní ara wọn, ìyẹn àwọn orílẹ̀-èdè tó jẹ́ wípé wọ́n ń kojú àìní àwọn òṣìṣẹ́ ètò ìlera tó bí wọ́n ṣe pè é nìyẹn.
Bọ́n ṣe ṣàlàyé ẹ̀.
Wọ́n ní 55 countries including Nigeria facing the most pressing health workforce challenges. So wọ́n ètò àwọn tó kájú òṣùwọ̀n, àwọn tó lè ṣiṣẹ́ yẹn, wọn ò fi bẹ́ẹ̀ pọ̀ tó. Ẹ̀ta bá dẹ̀ wo orílẹ̀-èdè Nàìjíríà, kì í ṣe pé bóyá a ò ní àwọn tí Wọ́n dángájá gẹ́gẹ́ bí onímọ̀ ètò ìlera, gẹ́gẹ́ bí àwọn dókítà. Ṣùgbọ́n nígbà tó jẹ́ wípé nǹkan kan wà tí wọ́n ń pè ní japa syndrome, gbogbo èèyàn ló ń jápa lọ sókè òkun.
Ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, kò síbi náà kì í jápa.
So japa syndrome, so ó dàbí pé Ó dàbí wípé àwọn tí
Ọpọlọ gbẹ. Àwọn onímọ̀ ń sá lọ.
àwọn student, àwọn akẹ́kọ̀ọ́ tó ń kọ́ṣẹ́ nípa ìmọ̀ ìlera lẹ́sìn, ó dàbí pé bẹ́ẹ̀ lómi ni wọ́n bá ṣe parí lẹ́nìí, tó ṣe graduation lẹ́nìí, tó ṣe convocation ní èní báyìí, ó ń travel lọ sí abroad lọ́jọ́ kejì yẹn.
Ìyẹn ò tiẹ̀ wá ṣe é ṣe mọ́ torí pé
So nísìnyí, orílẹ̀-èdè United Kingdom tí wàá sọ pé, ah, bó bá ti jẹ́ bẹ́ẹ̀ ni o, wọ́n ti wá gbé àwọn orúkọ orílẹ̀-èdè kan jáde wípé wọ́n ti wà nínú red list, wípé wọn ò ní máa béèrè.
red list,
Ẹ mọ̀ ẹ, Nàìjíríà dàbí hot cake. Bẹ́ẹ̀ ni wọ́n máa ń sábà béèrè fún àwọn elétò ìlera Nàìjíríà nítorí wọ́n mọ̀ wípé a ní ọpọlọ tó pé. Ṣùgbọ́n nísìnyí, wọ́n ní orílẹ̀-èdè Nàìjíríà, àwọn dókítà orílẹ̀-èdè Nàìjíríà ò ní sí lára àwọn dókítà tí wọ́n máa sọ wípé ẹ dákun, a nílò iṣẹ́ yín, ẹ máa bọ̀ wá sókè òkun. Wọ́n ní pé tó bá máa wá jẹ́ bẹ́ẹ̀, ó máa jẹ́ ìsọ̀rọ̀yépọ̀ Àsọyépọ̀ láàrin ìjọba orílẹ̀-èdè méjì.
Àsọyépọ̀.
That is, ó máa jẹ́ láàrin ìjọba orílẹ̀-èdè Nàìjíríà àti tilẹ̀ UK tó bá fẹ́ jẹ́ káwọn dókítà orílẹ̀-èdè Nàìjíríà kó wá sọ̀hún.
Kó wá sọ̀hún.
So tí àwọn yẹn, tí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà bá gbà wọ́n láyè pé ok, ẹ jẹ́ kí àwọn dókítà wa kí wọ́n lọ bá wọn ṣẹ́ lọ́hùn, fine. Tọ́n bá ti gbà, á jẹ́ wípé kò sí dẹ́ni. Wọ́n sọ pé green list náà wà, amber list wà. So tí ìjọba Orílẹ̀-èdè náà, so tí ìjọba Nàìjíríà bá ti gbà, tó bá ti ní àsọyépọ̀ pẹ̀lú orílẹ̀-èdè United Kingdom, tó ti wá gbà wípé ok, ẹ lè kó àwọn 10 àbí àwọn bíi 20 lọ kí wọ́n lọ ṣiṣẹ́ lórílẹ̀-èdè UK, á jẹ́ pé Nàìjíríà máa wà nínú amber list.
Orí red ní Nàìjíríà wà. Ẹ no, tí mo tiẹ̀ fẹ́ fi kún yẹn òun ni ẹ má gbàgbé, wọ́n ti ń fà Wọ́n ti ń fa nǹkan lórí pé dókítà tí ó bá fẹ́ ó máa gbọ́dọ̀ ṣiṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà Fún ọdún 5 kó tó láǹfààní àti sọ pé ó fẹ́ kúrò ní orílẹ̀‐èdè Nàìjíríà.
Ká má dẹ̀ gbàgbé wípé àwọn House of Rep náà. fún ọdún 5. Bẹ́ẹ̀ni, nǹkan tí wọ́n fà ní House of Rep nìyẹn.
Ní ìtẹ̀síwájú àlàyé tó ṣe yẹn, ó ní dókítà kan tí àwọn èèyàn pé a ní àjọṣepọ̀ tó dánmọ́rán pẹ̀lú àwọn dókítà ìjọ ní iléeṣẹ́ ìjọba, pàápàá jùlọ ní ti LASUTH. Nínú ìfọ̀rọ̀wánilẹ́nuwò tá a jọ sọ, tá a jọ ṣe, ó ní pé ọ̀pọ̀lọpọ̀ wọn á náà wà overwhelmed pẹ̀lú iṣẹ́, iṣẹ́ ti pọ̀jù fáwọn àwọn pọ̀
Pọ̀jù lọ́rùn, torí kò sí ọwọ́ tó pọ̀.
Ó wá ní wọ́n ní àwọn tó ń ṣe ń jáde nílé ẹ̀kọ́, wọ́n la ti ní ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n meet up. Wọ́n ní ọdọọdún ló yẹ dókítà tó àwọn oníṣẹ́ dókítà òyìnbó tó yẹ kó máa kẹ́kọ̀ọ́ jáde ní ilé ẹ̀kọ́ náà Fásitì wa.
láwọn fásitì wa.
Ṣùgbọ́n àwọn míì sì yẹ kan jáde bí two thirty ní 3 years tó yẹ kán ti ṣe tán. Ọdọọdún yẹ kán fi jáde, bóyá yẹ ká máa mú 200 200 jáde lọ́dọọdún, àti ní 3 years sẹ́yìn sí wọ́n pé 600 láàrin ò jáde tó ń wà ní iléèwé.
tí jáde báyìí.
Ó ní ọ̀pọ̀lọpọ̀ míì tó bá dẹ̀ tó wá ráyè tó ti jáde, ó ṣàmà wá pọ̀ mọ́ iṣẹ́ ní ilé iṣẹ́ ìjọba, ó fẹ́ fi kún CV ẹ̀ wípé mo ti ṣiṣẹ́ pẹ̀lú state government hospital rí, ìbáàjẹ́ primary health o, ìbáàjẹ́ ti ètò jẹ́ general, wọn tó máa fẹ́ ṣe nìyẹn.
CV.
Pé ìyẹn ló fà pé ọ̀pọ̀lọpọ̀ tó bá ti ráyè wọlé báyìí, oṣù 6 tó máa ti wá máa ti fi kún CV wọn, wọn lọ nìyẹn. Àwa lè rí wọn bá wí náà. Á ní pé amúkùn ẹrù ẹwọ́ ẹ wò sàlẹ̀.
olókè lẹ́wọ̀n
À ń gbàládùra pé ìjọba tí a ṣẹ̀ṣẹ̀ fẹ́ tó ṣẹ̀ṣẹ̀ fẹ́ ṣèbúra fún, bó bá ṣe ń wọlé, wọ́n máa gbé ìgbésẹ̀ tó tọ́ àti tó yẹ. Tẹ́ bá gbàgbé, bàbá wa Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu nígbà yẹn, ó nígbà tó ń lọ ṣe operation ẹsẹ̀ òun ní ó ní ọmọ Òkè Ìmẹ̀sí ní dókítà tó ṣe.
Ẹsẹ̀. Treat ẹ̀.
Ó ní kò sí ni tó ń bá fi lè wọlé, òun gbé bọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ṣùgbọ́n tí wọ́n fẹ́ gbé wá, ẹ jẹ́ ká rí i dájú pé nǹkan tó máa fi ṣiṣẹ́ ó wà lójúkò. Ẹ ṣe yẹn lé ní ìkejì, ọ̀rọ̀ ààbò tó mẹ́ẹ̀, ìyẹn náà tún fara pẹ́ o, nítorí lórílẹ̀‐èdè Nàìjíríà, ààbò ó jẹ́ kan, ààbò nípa ti ìlera, a ní ààbò tó péye nípa ìlera, a tún ní ààbò tó péye nípa ohun ìní wa àti agbègbè. A tún wá wo kí ni ààbò sí lórí ọ̀rọ̀ ẹ̀sìn. Ẹ̀yẹ́ ló wọ́n lọ sọ èyí tó ṣẹlẹ̀ pẹ̀lú fàákájà tó ṣẹlẹ̀, ṣùgbọ́n a dúpẹ́ wípé wọ́n ti rójútùú sí i. Iléeṣẹ́ tó ń ṣe wàrà yẹn, mílìkì inú agolo, tọrọ àforíjì lọ́dọ̀ oníbàárà rẹ̀. Àwọn oníbàárà wọn, ó tó jẹ́ mẹ́ta kan tó ti ń fà báyìí láti kí náà ṣe pè ná, Good Friday, Easter, ìpolongo ìpè àkíyèsí, ìpolówó, ìpolongo àkíyèsí àwọn ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì àtàwọn oníbàárà wọn, òun ló dá wàhálà lẹ̀.
ìpolongo
Wàhálà tó dálẹ̀ náà ni pé wọ́n fi Ẹ pé ní crucify, bruise and crucify, pierce and pierce and bruise, àbí bruise and pierce ni. Wọ́n fi ọ̀kọ̀ gún, wọ́n tún fà á ní ara ya. Hashtag àwọn àforúkọ wọn sí. Àwọn Kristẹni bá gbọ́n mú pé
Bẹ́ẹ̀ni, kò sí ẹlẹ́sìn tó máa tó máa fi rú ẹ̀ lọ tó máa gbà ná, bó ti jẹ́ pé àwa Kìrìsìtẹ́nì ó dà pé a gentle díẹ̀.
tó máa fi rú ẹ̀ lọ. A gentle.
Torí mọ̀ pé tó bá jẹ́ pé àwọn ẹlẹ́sìn kejì wa ni,
Wọ́n á ti fi iléeṣẹ́ yẹn pàtàn báyìí, wọ́n á ti sọ́nà sí.
Tipẹ́tipẹ́.
Á ti jóná, á ti jóná.
Àmọ́ Wọ́n ní káwí fún ni ká gbọ́.
Àgbàjà jákàdé ni.
Àbí báwo lọ́yẹ̀ máa ń sọ? So ọmọlúàbí ni wọ́n máa sọ pé o ṣe nǹkan tí ò dáa, tó dẹ̀ máa gbà pé bẹ́ẹ̀ ni mo ṣe lóòótọ́, ẹ mọ́ bínú.
tó dẹ̀
Bẹ́ẹ̀ ẹbẹ́lẹ́jọ́ bá sì ti mẹjọ́ rẹ̀, kò ní pẹ́ lórí ìkúnlẹ̀. Òun ní Nàìjíríà, òun ní òwe Yorùbá sọ. So ó ti wá jẹ́ kí iléeṣẹ́ tó ń ṣe wàrà yẹn, ká má dárúkọ wọn, ọmọra wọn.
Wọ́n mọ̀ra wọn.
Ẹ̀yin tẹ̀lé ń wọ̀ náà, ẹ̀ mọ̀ wọn.
Ẹ mọ̀ ẹ̀.
So wọ́n ti gbogbo wa la rí advert yẹn, gbogbo wa la rí polówó wàrà ọ̀hún nígbà tí wọ́n ń ṣèpolówó ẹ̀ tó Àsìkò àjíǹde
Tó gbé sára golo wọn. Wọ́n tún fa aṣọ, wọ́n tún fa pépà ara aṣọ yẹn ya bí bá ṣe kí ló dé?
So Àwọn ẹgbẹ́ ọmọlẹ́yìn Kristi yẹn, Christian Association of Nigeria, ti wá sọ wípé ẹ lè tàbùkù bá ẹ̀sìn wa, ẹ lè tàbùkù bá Jésù Kristi olùgbàlà wa. So ó ti wá jẹ́ kí àwọn iléeṣẹ́ yẹn tó jẹ́ ọ̀gá wọn, Ọ̀rẹ́ Fámúyìwá, ó ti wá kọ lẹ́tà sí ààrẹ ẹgbẹ́ CAN ìyẹn, Archbishop Daniel Oko, ní ọjọ́ Ajé wípé kí wọ́n mọ̀ bínú, kì í ṣe pé bóyá
Ọmọdé kì í mọ orí jẹ kó mọ́ra lọ́wọ́.
Kó mọ́ra lọ́wọ́, pé kó má bínú, kì í ṣe pé bóyá àwọn fi ìpolówó yẹn, àwọn fi tàbùkù bá ẹ̀sìn Kìrìsìtẹ́nì. Ẹ mọ̀ pé tí àwọn company yìí náà, ó ní àwọn tó máa ń kọ advert idea yẹn fún wọn. So ẹni tó kọ fún wọn,
àwọn òwà ẹ mọ̀jà fẹ́ lọ jójú jù bẹ́ẹ̀ nígbà tó kọ́ àwọn òdàrò, àwọn òdàrò.
Àwọn ò dárò torí àwọn ò wọn ò rí nírìí wípé ó ta àbùkù bá ẹ̀sìn kan. Àwọn kò lo àsìkò.
Ẹ kí ṣe pé Wọ́n sọ pé tàbùkù náà wípé wọ́n play
Wọ́n fi àsìkò yẹn wọ́n fi ṣe bẹ́ẹ̀ ni.
fi play emotion pé nǹkan tó ṣẹlẹ̀ kí ṣe nǹkan tó yẹ ká fi ṣe.
So, àwọn ò rí àwọn ò rí gẹ́gẹ́ bí nǹkan tí ò dáa làwọn fi ṣe ìpolówó ẹ̀. Tó bá yẹ pé wọ́n ti mọ̀ wípé nǹkan tó máa mú ọ̀rọ̀ àwọn oríṣiríṣi ọ̀rọ̀ kò bá kùn gbé wá ni, àmọ́ àwọn náà ní ṣe bẹ́ẹ̀. Àmọ́ wọ́n ti tọrọ àforíjì lọ́wọ́ ẹgbẹ́ ọmọlẹ́yìn Kristi wípé ẹ mọ́ bínú, a ṣe ìpolówó wàrà wa láti tàbùkù bá ẹ̀sìn wọn. Àwọn ẹgbẹ́ CAN sọ wípé Dáríjì nígbà tẹ́ ti mọ̀, ẹ ti mẹjọ yín lẹ́jọ́, ẹ nídìí láti pẹ́ lórí
Àwọn dárí, àwọn náà ti gbà. Ọ̀rọ̀ tí àwọn wòye náà ni pé ọ̀rọ̀ nípa àlàáfíà ni, torí tó yẹ pé wọ́n ti dáná sun iléeṣẹ́ yìí ni àbí wọ́n lọ dá wàhálà kan lẹ́ńbẹ̀, àwọn gbogbo ọmọ wa tó ń ṣiṣẹ́ ńbẹ̀, ọ̀pọ̀lọpọ̀ á di ẹni tí ò ní iṣẹ́ lọ́wọ́ mọ́. Ẹni pé ká máa fi pẹ̀lẹ́kùtù, ká máa fi yanjú ọ̀rọ̀ láàrin ara wa. Adúpẹ́ pé wọ́n gbọ́ra wọn yé ní abala tìyẹn. Ẹ wá ní ká fi lè kí bàbá wa Pa Ayọ̀ Adébánjọ tí wọ́n jẹ́ ẹ̀ tí wọ́n pé ọmọ 95, 95 years. Ẹ̀rìn náà ti jìn díẹ̀ o. Wọ́n ṣọjọ́ òbí àwọn lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kan. Ẹ àwa ní ká fi tiwa ṣáájú ni, àfi tiwa ṣáájú ni. Àwọn lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kan náà ti kí bàbá Bọ́lá Ahmed Tinubu, bó tiẹ̀ jẹ́ pé ńgbà tí ọ̀rọ̀ ààrẹ ọ̀nà ààrẹ ń ṣẹlẹ̀, wọ́n dára wọn nù, ṣùgbọ́n ọjọ́ ìbí bàbá ò ní kí Bọ́lá Ahmed kó mọ́ ṣe bàbá pé ọjọ́ yín, àgbà yín, ó ń tolé, Ọlọ́run sì fún inú okun àtagbára láti fi tẹ̀síwájú. Bákan náà ni Ibà Gani Abiodun Ige Adams, Abiodun Ige Adams, ẹ̀mẹ́ta ìtàn náà ni pé Ààrẹ Ọ̀nà Kakanfò ti Yorùbá land, òun náà ti ó ránṣẹ́ kíni sí bàbá pé bàbá, ipa yín ní orílẹ̀-èdè Nàìjíríà, in fact àti ní gbogbo àgbáńlá ayé, ó ṣe rí bí ó ṣe pàtàkì. Kò láti gbọ́dọ̀ tí ń kó wa jẹ̀bọ̀ títí di àkókò yìí, ẹ ṣì wà ní pípé ṣámṣám báyìí, òun náà lẹ ṣe wà. Wọ́n tún wá fi à ń ṣe àfikún ẹ̀ nípa pé báyẹn pa Ayọ̀ Adébánjọ yìí, ó dàbí pé wọ́n wà lára àwọn kan tó jẹ́ pé lára àwọn tí wọ́n gbàgbọ́ nínú bàbá Awólọ́wọ̀. Ó dàbí pé lára àwọn díẹ̀ lára àwọn tó ṣì kù wọ́n ní bàbá wa Ayọ̀ Adébánjọ yìí. Tẹ́ bá gbàgbé, àwọn ni adarí, àwọn ni àkóso. A fẹ́ sọ pé bóyá adarí torí gbà kan wọ́n fà láàrin ara wọn, ṣùgbọ́n ọ̀nà yìí ọ̀rọ̀ ń ta lẹ́nu wọn lẹ́yìn àárín àwọn Afẹ́nifẹ́re, àwọn ni wọ́n sì gẹ́gẹ́ bí adarí níbẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Bó ti jẹ́ pé bàbá wa Fásọ̀rántì náà ṣe wà ńbẹ̀, ṣùgbọ́n bàbá ti dàgbà, àwọn á ní pé kàn máa nìṣó níwájú, kàn máa jó lọ, àwọn wà lẹ́yìn wọn tìgbí tìgbí làwọn dúró tì wọ́n. Àbá àwọn náà láti orí ètò Ká Sálàyé, Kaftan TV Yorùbá, lórúkọ aláṣẹ àti olùdarí iléeṣẹ́ wa, a kí bàbá pé ẹ kú ayọ̀ ọjọ́ ìbí. A lè má tó gbàdúrà fún yín, ṣùgbọ́n a sọ pé pẹ́pẹ́pẹ́ báyìí náà ni ẹ máa pẹ́, àárín pẹ́ pẹ́pẹ́ nínú okun, nínú ayọ̀, nínú àlàáfíà, nínú ìdùnnú la máa fi rí yín. Àsọlẹ̀ kan sílédè Gẹ̀ẹ́sì pé bàbá, happy birthday to you. Ìgbà ọdún tẹ́ bá fi gbọ́ ọdún kù 95, àwọn onímọ̀ sáyẹ́nsì sórun o.
295 years.
Ẹ yára ní agbára tó bá padà dé, Ká Sálàyé ṣì ń tẹ̀síwájú. Ẹ kú kalẹ̀ lọ́dẹ̀ yàrá lé. Ẹ mọ̀ káàbọ̀ padà sórí ètò Ká Sálàyé. Gbogbo oríṣiríṣi ẹ̀rí ló ṣẹ̀ ń jáde, wọ́n ṣe ń gbéra wọn lọ ilé ẹjọ́ náà tó ń dẹjọ́ nù. Ní báyìí o, ẹni tó pẹjọ́ á ní pé òun náà tí wọ́n ti fẹ́ pè gan lẹ́jọ́ báyìí, eégún ti fẹ́ pàdé ọ̀rẹ́ dà. Ibo ló ti fẹ́ pàdé ọ̀rẹ́ dà sí? Ẹ̀rí ọ̀tún farahàn pé adíje du ipò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú Labour kò yẹ láti díje. Ẹni táyà tó ti yé yín, Peter Obi náà ní PO.
Àwọn Obidient náà ń gbọ́ báyìí. Wọ́n ní ó ṣeé ṣe, ó ṣeé ṣe o kí wọ́n fagilé ìdìbò, kì í ṣe ìdìbò as in the candidate Mi mọ mo fẹ́ sọ Yorùbá, má bínú, ẹ má bínú, ẹjọ́.
Ó ṣe jẹ́ obedient. Pé kò lẹ́tọ̀ọ́, candidate gangan. Labour Party candidate.
Bẹ́ẹ̀ni, Candidate for the ìyẹn Peter Obi, wípé bó ṣe díje dupò lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú LP, ó ṣeé ṣe kí wọ́n fagilé.
Obi.
Ìdí dẹ̀ ni wípé wọ́n ní Peter Obi, gẹ́gẹ́ bí àkọsílẹ̀ òfin section 77 subsection 3 of Electoral Act 2022, ó sọ wípé wọ́n gbọ́dọ̀, gbogbo ẹgbẹ́ kọ̀ọ̀kan, wọ́n gbọ́dọ̀ fi ìwé orúkọ àwọn ọmọ ẹgbẹ́ wọn ṣọwọ́ kó tó ní okùn oṣù kan.
òfin, Ó kéré jù. Ó oṣù kan.
Bẹ́ẹ̀ ni, ó kéré jù okùn oṣù kan kí wọ́n tó ṣe ìdìbò kò mẹsẹ̀ ó yọ.
Primaries.
That is 30 days prior to their primaries ní ó ti yẹ kí wọ́n fi ìwé orúkọ wọn ṣọwọ́ sí àjọ INEC, ní àjọ elétò ìdìbò. Now, Peter Obi kúrò nínú ẹgbẹ́, ó kọ̀wé fipò sílẹ̀ pòun ò ṣẹgbẹ́ mọ́ ẹgbẹ́ PDP ní ọjọ́ 26 oṣù karùn-ún ọdún tó kọjá. Ó wá darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú Labour Party ní ọjọ́ kejì ẹ̀, yẹn ọjọ́ 27 oṣù karùn-ún ọdún tó kọjá. Ó dẹ̀ ti wà nínú àkọsílẹ̀ wípé ó ti yẹ kí ẹgbẹ́ òṣèlú Labour Party kí wọ́n ti fi orúkọ ṣọwọ́ kó tó di ìzẹ́dà, kó tó di àbí ní ọjọ́ 30 ọjọ́ oṣù kẹrin ọdún tó kọjá kí wọ́n ti fi ṣọwọ́.
30 sígbà yẹn.
Ìyẹn wọ́n ti gbọ́dọ̀ forúkọ yẹn ṣọwọ́ ní April 30 ló ti yẹ kí wọ́n forúkọ wọn ṣọwọ́ sí àjọ INEC. Náà Peter Obi kúrò nínú ẹgbẹ́ òṣèlú PDP ní on the 26 of May 2022. Ó darapọ̀ mọ́ ẹgbẹ́ yẹn ní on the 27.
So wọ́n ṣe primary lórí 30.
Bẹ́ẹ̀ Wọ́n ṣe primary ní May 30th. Ó dẹ̀ ti yẹ kí wọ́n forúkọ ṣọwọ́ ní April 30.
30.
So ìyẹn oṣù kan. So gbogbo ìdàrúdàpọ̀ yẹn ní Gbogbo alámọ̀ Peter Obi fúnra rẹ̀ àti ẹgbẹ́ òṣèlú Labour Party ni wọ́n sọ wípé àwọn làwọn jáwé olúborí.
Ó ti ń wáyé báyìí. Wọ́n fi pè
Wọ́n gbẹ́jọ́ lọ sí kóòtù wípé kí wọ́n fagilé ìdìbò tó gbé Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu wọlé.
Wípé wọ́n jí ìbò àwọn ni.
Pé wọ́n jíbò àwọn. Now, agbẹjọ́rò ẹgbẹ́ òṣèlú APC, ìyẹn ló wà, ìyẹn Mr Thomas Ojo, òun ló wá ń sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ẹni Agbẹjọ́rò tí ẹ̀rọ dáńtọ́ lẹ́nu ẹ̀.
Agbẹjọ́rò.
Ẹ má bínú.
Akọ́ṣẹ́mọṣẹ́.
Yorùbá lágbára. So òun ló wá kó gbogbo ilé ló kó papọ̀, ló wá ṣàlàyé wípé tí wọ́n bá fẹ́ wo bí gbogbo date yẹn bó ṣe lọ àti àlàkalẹ̀ òfin, Peter Obi fúnra ra ẹ̀, ó ṣe ṣe kí wọ́n fagilé.
Akọ́ṣẹ́mọṣẹ́ ló kó gbogbo ẹ̀pọ̀ báyìí. Bó ṣe lọ. Ẹgbẹ́ òṣèlú ẹgbẹ́ òṣèlú tó pe ẹjọ́ pé kán fagilé èsì ìdìbò, Wọn lẹ́tọ̀ọ́, wọ́n ti kùnà.
Ìyẹn Labour Party.
Ẹ̀rọ adíje dupò wọn tán fà kalẹ̀, Wọn náà kùnà.
Òun náà kùnà.
Ṣé a rí i pé ńgbà tá a sọ́lẹ̀ kan pé wọ́n kàn gbéra wọn lọ ń dànù, wọ́n ń gbé sókè, wọ́n ń gbé ilẹ̀, wọ́n ṣe gbogbo ẹ̀. Bẹ́ẹ̀ sì tó ní gbogbo àwọn ọ̀rọ̀ yìí náà, ibì kan náà ló máa já sí. Ilẹ̀kùn má já sí ilẹ̀kùn àbí ilẹ̀kẹ̀ má já sí já sí ibì kan ni.
ta, á ṣàjá Bẹ́ẹ̀ ni.
Ìbàjánu ṣòkòtò, ìbàjánu àpò, ìbàjá sí àwọn obedient gbogbo náà ó rẹ̀ mú tẹ̀ fẹ́ Obedient gbogbo náà l'obedient.
Òun sọ fáwọn obedient. Obedient lèmi náà. Èmi ẹ wo, èmi gbogbo Èmi kàn máa sọ pé èmi Obidient ni mi, torí ọmọ Ọlọ́run ni mí.
Yes.
Ẹni tí orí bá ṣe lóore, tí Ọlọ́run bá dẹ̀ sọ wípé ó máa tún orílẹ̀-èdè Nàìjíríà ṣe, òun lèmi máa ń gbàládùra kó wọlé, ìbáàjẹ́ Obidient, ìbáàjẹ́ Jagabanist, ìbáàjẹ́ articulated.
Mo ti á sọ Ìbàdàn jẹ́.
So anyone tọ́lọ́run bá sọ ẹni tí àpótí Nàìjíríà ṣe.
Èmi tiẹ̀ sọ mo ní lórí platform kan tẹ́yọ́ ti kó tó di pé Bóbi kó tó kúrò ní ẹgbẹ́ PDP láti dálẹ̀, àwà lára àwọn tó fi síbẹ̀ ẹgbẹ́ kiri wọn ò ìgbà náà kàn mí kàn lórí ẹ̀pẹ́ tiẹ̀ gbọ́ àwọn táwọn ń gbéra wọn ṣépè lórí platform yẹn, àmọ́ rí wọn máa gbúrò wọn mọ́ ibo ni gbogbo wọn tó ń pera wọn l'Obidient ń ta, ṣùgbọ́n lórí platform yẹn àwọn àgbà ọ̀jẹ̀ nínú kọ̀ròyìn kọ̀ròyìn ni o. Tó bá bẹ̀rẹ̀ sí wọn ra wọn ní ọ̀rọ̀ ti bí báyìí, máa wò pé ẹ́ mo fẹ́ sọ pé mo fẹ́ kúrò nínú platform, gbọ́ pé ilé kúrò ń bẹ̀, àwọn òròyìn míì náà máa jáde tó yẹ pé máa sọ fún yàrá láti gbádùn ètò Ká Sálàyé. Tó ọ̀rọ̀ lẹ́ti gbọ́ yìí o, wọ́n lẹ́ni tó pẹjọ́ pọ̀ gan-an ó jẹ̀bi ẹjọ́ tó ń pè, kò tí ẹ̀ lẹ́tọ̀ọ́ láti pe ẹjọ́. Àtẹgbẹ́ òṣèlú ẹ̀ adáfẹ́ wo àlàkalẹ̀ òfin àtẹ̀wé ẹgbẹ́ òṣèlú tó dúró fún àtòun gangan, wọ́n ní wọn lẹ́nu lọ́rọ̀, wọn àti ẹ̀ tó bẹ̀ láti pe ẹjọ́.
Àlàkalẹ̀ òfin,
Àwọn gbogbo tí gbogbo máa já sí o, gbogbo náà làfọwọ́ lẹ́rán kọ́lọ̀ ń jẹ́ kó bọ́ sí ibi tó dára. Ẹ eléyìí la máa fi sọ ohun tí ó ń ṣẹlẹ̀. Wọ́n ní ẹjọ́ ẹjọ́ náà ni kọ́lọ̀ ń gbà wá. Àwọn kìí pé wọ́n yẹn ń pe INEC lẹ́jọ́ náà ń pe ètò ìdìbò lẹ́jọ́. Ní báyìí o, INEC ṣàlàyé ohun tí òfin sọ nípa èsì àti ìkéde èsì ìbò ètí àṣekọjá.
Bẹ́ẹ̀ ni, gẹ́gẹ́ bí nǹkan tí Abubakar Mahmood tó jẹ́ agbẹjọ́rò àjọ elétò ìdìbò INEC tó sọ, torí nígbà ọjọ́ ìdìbò yẹn, ọ̀pọ̀lọpọ̀ ìdàrúdàpọ̀ ló wáyé, ọ̀pọ̀lọpọ̀ àríyànjiyàn ló wáyé, tí àwọn tó lọ dìbò sọ, àwọn aráàlú sọ wípé àwọn fẹ́ kí wọ́n ka ìdìbò, kí wọ́n dẹ̀ kọ́kọ́ kéde ẹni tó jáwé olúborí, ìyẹn ní gbogbo polling unit kọ̀ọ̀kan.
wọ́n ṣe.
Kọ̀ ẹ́ máa gbọ́, ní gbogbo polling unit kọ̀ọ̀kan, then kí wọ́n káwọn èèyàn lè mọ̀ wípé ókè, ẹni tí mo dìbò fún rè, ó jáwé olúborí àbó fìdí rẹmi. Now, gbogbo ẹjọ́ yìí náà ló jẹ́ kí wọ́n kóra wọn lọ ilé ẹjọ́. Àjọ INEC tí wàá sọ wípé kò sí àlàkalẹ̀ òfin kankan tí ó kàn án nípa fáwọn wípé kí bẹ́ẹ̀ ni tó compulsory fún wọn wípé wọ́n gbọ́dọ̀ kéde ìdìbò yẹn electronically.
kéde
Ìyẹn ni wípé kẹ́ lọ sórí
Pé bó ṣe ń ṣe kọ́ máa fi ṣọwọ́, kọ́ máa fi ṣọwọ́, kọ́ máa fi ṣọwọ́.
nísìn, kọ́ sórí Internet, torí ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló lọ ń login sórí internet lọ́jọ́ yẹn wípé a fẹ́ wo ẹni tó dìbò. Ẹlòmíì login tó jẹ́ wípé picture obìnrin ilẹ̀ bàbá lórí INEC portal wípé ah, so èsì ìdìbò wa lélẹ̀.
Ìyẹn ni result, INEC result.
So àmọ́ Abubakar Mahmood tó jẹ́ agbẹjọ́rò wọn sọ wípé kò sí àlàkalẹ̀ òfin tí ó sọ wípé, torí àwọn èèyàn ẹgbẹ́ òṣèlú Action People's Party, APP, bẹ́ẹ̀ ni wọ́n náà ló lọ sí ilé ẹjọ́ wípé kí wọ́n fagilé ìdìbò tó gbé aṣíwájú wọlé, wípé INEC fúnra wọn ti tako àlàkalẹ̀ òfin táwọn fúnra wọn ṣe wípé wọ́n gbọ́dọ̀ transmit result yẹn electronically.
gbogbo wọn náà ló ń sọ pé kinní kan náà lọ sí ẹjọ́ lọ.
So agbẹjọ́rò wọn ti wá sọ wípé kò síbi tó fi ti sọ bẹ́ẹ̀, àti wípé ní ọjọ́ ìdìbò yẹn, àwọn èèyàn ń fẹ́ kí àwọn tó jẹ́ presiding officers kí wọ́n ka ìdìbò lójú àwọn bẹ̀.
Gbogbo ẹ̀ náà kà ń bẹ̀.
Wọ́n ní kò sí, wọ́n kà ń bẹ̀ o, ṣùgbọ́n INEC ní pé kò sí àlàkalẹ̀ òfin tó sọ wípé presiding officers níbẹ̀ ó gbọ́dọ̀ kà kó dẹ̀ kéde ẹ̀ níbẹ̀ yẹn lọ́jọ́ yẹn, àti wípé kò sí àlàkalẹ̀ òfin tó sọ wípé kí wọ́n kéde ẹ̀. Then wọ́n ní gbogbo àwọn kíní wọn ò ṣiṣẹ́ náà nígbà yẹn náà.
Ẹ bóyá ẹni sùúrù ẹni sùúrù Ẹ wọ́n ní gbogbo ìgbà náà ń tà lá gbogbo bí kíní ẹ̀ ṣe ń lọ náà ti bẹ̀rẹ̀ sí í sáré náà tí wọ́n bó ṣe fẹ́ ṣe. Ṣùgbọ́n èmi rò pé bóyá ohun tí wọ́n ra nǹkan tí àwa gan sọ lórí ètò ńgbà náà ni pé ẹ̀yin tẹ́ ní pé bòyìn òkú ní wọn ní ètò ń kàǹt, wọn ní kà á, wọ́n ti mẹ́ni tó máa wọlé. Àwa náà sọ lórí ètò ńgbà yẹn pé wọ́n ní bẹ́ẹ̀ bá ṣe ń ṣe, tẹ́ bá ti kà á, tẹ́ ti jẹ́rìí sórí kálukọ́ ti fọ́, wọ́n máa fi ṣọwọ́ sí orí ẹ̀rọ yìí náà ní gbogbo àná sọ lórí ètò ńgbà náà. Èmi rò pé gbogbo nǹkan tán sọ ńgbà yẹn, wọ́n kàn fi ṣe pé tí ìfitọ́mọ ènìyàn ṣe láti mọ dá aráàlú lójú yí pé bó ṣe ń lọ gangan òun lélẹ̀. Ọ̀rọ̀ náà sì ọ̀rọ̀ electronics ni, ó lè jẹ́ pé electrical fault ló ní àbí technical issue kan ló ní.
Gbogbo ayé náà kan ló sọ pé BVAS wọn ò ṣiṣẹ́, kinní kan,
gbogbo wọn kò ṣiṣẹ́ tán mi ò ṣiṣẹ́, ọmọ mi àpẹ́ kan tó débẹ̀ ẹ pé gbogbo tó dẹ̀ ṣe náà, tẹ́ bá gbà tó máa dìbò ti gómìnà, ọ̀pọ̀lọpọ̀ awuyewuye tó jẹyọ nígbà tí tààrẹ kò kò wọ́pọ̀ ní titi yẹn.
Kò fi bẹ́ẹ̀ wọ́pọ̀
Ló máa fi dá yín lójú pé gbogbo ìgbésẹ̀ tó ń gbé, àwọn náà ń gbé ní kí gbogbo ẹ̀ kó lè dáa ni. Kí ẹni tó jẹ́ adarí iléeṣẹ́ àjọ elétò ìdìbò, iléeṣẹ́ elétò ìdìbò, kó tó máa sọ pé ẹnì ṣó nílé ẹjọ́ àápàdé ń bẹ́, ó dá lójú nǹkan tó ṣe, torí pé ó dàbí pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan hàn sáwọn èèyàn.
Ó dá lójú nìyẹn.
A ti gbé nǹkan wá sórí ètò tó sọ pé gbogbo party agent ló ní aṣojú. Bọ́dẹ̀ ṣe ń kà ìwọ̀n Wọ́n wà ń bẹ̀, wọ́n lè tọwọ́ bọ̀ wípé báyìí ni.
Wọ́n wà níbẹ̀.
Ṣé ẹ rí tọ́pọ̀lọpọ̀ ń pariwo pé ah, ẹ àwa la wọlé, ẹ kìíní kan, ó ṣeé ṣe tó bá jẹ́ pé wọ́n fẹ́ dojú bò bolẹ̀ ni, kò yẹ kí APC kó jẹ́ number 2 lẹ́kọ̀ọ́. Ẹ̀yẹ́ rẹ lẹ́yìn náà máa fi òye gbé àwọn nǹkan kan. Ṣé wọn lágbára láti pé àwọn náà wọlé ni? Ṣùgbọ́n gbà ẹ́, number 2 ló mú nípínlẹ̀ Èkó. Tẹ́ bá wo ìpínlẹ̀ Ọ̀ṣun, number 2 ló mú nípínlẹ̀ Ọ̀ṣun. Ẹ wá wo gbogbo ìbò tí wọ́n dì ní Eastern part, wọ́n àdíndì pé bóyá National Party làwọn dìbò fún, wọ́n dì í pé Òbí ni àwọn dìbò fún. Òbí, tẹ́ bá wo gbogbo tán dì ní East, yàtọ̀ sí bóyá Yàtọ̀ sí bóyá bí ìpínlẹ̀ méjì àbí mẹ́ta kan tí ẹ̀yìn APC ti Tán ti rọ́wọ́ mú.
LP LP ni. Ti rọ́wọ́ mú.
Gbogbo tán dì ní àwọn kọ́ àwọn eastern part gangan tó dìdì jẹ́ eastern part, Òbí ló wọlé bẹ̀. Tinubu dè mú number 2. Ibì kan ló kàn pé yẹ pé number 3 ló yẹ pé ní àwọn gbogbo yẹn.
Àwọn lè lọ wo àwọn tí àárẹ̀ wà lọ, àwọn àríwá lọ.
Àríwá lọ.
PDP náà ló ṣe PDP àti NNPP bẹ́ẹ̀ ni.
ọjọ́ NNPP mú bì kan, ìpínlẹ̀ kan ló ń mú.
That's Kano.
Kano. Ìyókù tẹ́ bá ti gbọ́ bí tí APC North ló ti rọ́wọ́ mú jù àti West ló ti rọ́wọ́ mú jù, ṣùgbọ́n wọ́n rí ọwọ́ mú ní number 2 position ní almost all the states ló ti number 2, number 2, number 2.
Kwankwaso,
Ẹ máa fi wò pé tó bá pọ̀n tí àdá àwọn tó ń pariwo pé wọ́n dàbọ̀, àwọn náà fẹ́ gbàgbọ́ gan, wọ́n lè ti ń pè wọ́n gbogbo ká gbàdúrà kájọ bẹ̀rẹ̀ àwẹ̀. Òbí ti ní gbogbo kájọ gbà àwẹ̀, pé ká gbàdúrà ká gbàwẹ̀ kí wọ́n lè dá ìbò wa tán jí, wọ́n lè dá padà sí ọ̀dọ̀ àwọn. Ẹ number 3 ló ń pariwo pé wọ́n jí bò, number 2 ìbò ló wà, wọ́n bá ti kùnà ló mú number 2.
Gbogbo wọn náà ni wọ́n jọ kó wọn lọ sí Ariwo ti Àtíkù pọ̀ tó ti Ohun tẹ̀mí kan wò ní wípé wọ́n bá tẹ̀ wá dàbò tó gbé aṣíwájú tó ń dànù pa aṣíwájú kọ́ ló wọlé, Àtíkù ló máa gbé fún, kì í ṣe number 3.
Ẹ ariwo ti wá pọ̀ lórí ẹ̀ báyìí. títí tòbí. Wọ́n rà number 3 náà ló ń wọlé, kò sọ pàtíkù. Ẹ̀yin ẹ̀yà wọ́n jẹ́ káyọ̀ lágbára tó bá padà dé ètò ojúkọ ẹ̀ káṣàlàyé àti ojúkojú gbogbo wa. Gbogbo tá à ń sọ yìí kì í ṣe pé torí pé àfi ń gbè lẹ́sẹ̀gbè lẹ́yìn ẹgbẹ́ òṣèlú kan, ṣùgbọ́n kan ní pé káàtì ẹ̀ dárò pé tó bá yẹ pé tòótọ́ wọn ti ẹ̀ rí gìnì. Ẹ wo àwọn ìpínlẹ̀ tí wọ́n ti jábọ́.
Torí àwọn ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn,
Àti ìdúnkokò lọ́tùn lósì.
Ọ̀pọ̀lọpọ̀ fọ́nrán ni wọ́n fi ránṣẹ́ sí ayélujára tá à ń wò. Àwọn ibìkan wà tó jẹ́ wípé wọn ò jẹ́ kí àwọn ẹ̀yà Ìgbò kí wọ́n dìbò, tí wọ́n sọ pé tẹ́ ẹ̀ bá dìbò fún ẹgbẹ́ kan, ẹ gbọ́dọ̀ dìbò Àwọn míì wà tó jẹ́ wípé INEC
ẹ gbọ́dọ̀ dìbò ṣùgbọ́n ìjọ tó sọ nísìnyí tó sọ kìíní yẹn gan, ẹ̀yìn ọ̀rẹ́yìn ọ̀nà náà yìí wọlé.
Àwọn
ọ̀nà náà wọlé. Ẹ jẹ́ ká dé lágbára, tá a bá padà dé, Ká Ṣàlàyé ṣì ń bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò Ká Ṣàlàyé. Ẹ̀ wọ́n ní ibi owó náà ní lẹ́yìn owó, owó náà ló tún kàn. Ibi tí a bá sì ti ń pawó wọlé, ó yẹ ká mójútó bẹ̀, torí òwe Yorùbá kan ní ṣòkòtò tó ń ṣiṣẹ́ àrán, ibo ló wà? Inú oko òun ló wà. Ẹ̀ náà fi ní ká ètè fa ká ètè ké síra wa létí, ká kàn síra wa nǹkan tó yẹ ká ṣe ní pàápàá jùlọ ní àwọn ibi tí owó ń gbà wọ àpò òṣùwọ̀n ìjọba. Àkíyèsí ti lọ sí ọ̀dọ̀ ìjọba lórí ipò tí ibùdó ọkọ̀ ojú omi Tínkà wà. Kí wá ṣe Tínkà nìkan, wọ́n pín kiri ni.
Bẹ́ẹ̀ni, ìyẹn Tin Can Island ní ìlú Èkó ní Àpápá. So wọ́n ní wípé ó ti pẹ́ tí wọ́n ti kọ́ síbẹ̀. Ibẹ̀ náà dẹ̀ ni ó jẹ́ ara ibì kan tó ń mú owó wọlé sí àpò ìjọba àpapọ̀ Nàìjíríà. Now, ẹni tó wá jẹ́ managing director Tin Can yẹn, ìyẹn Mohammed Bello Koko, ó sọ nínú ìfọ̀rọ̀wérọ̀ kan lórí amóhùnmáwòrán kan ní àárín ọ̀sẹ̀ yìí wípé tí wọn ò bá tètè ṣe àtúnṣe sí gbogbo àwọn ibi tó ti dẹnu kọlẹ̀ ní Tin Can Island, pé ó ṣeé ṣe kí gbogbo ẹ̀ kó dẹnu kọlẹ̀ pátápátá. So ó dẹ̀ sọ pé kì í ṣe Tin Can Island nìkan, ó dárúkọ àwọn ibì kan tí Calabar yẹn náà wà ń bẹ. Ó ní Escravos, Calabar àti Honeypot náà, àwọn yẹn náà wọ́n nídìí rehabilitation yẹn, wọ́n nílò kí wọ́n ṣe àgbéǹde àwọn ibì kan tí ó ti dẹnu kọlẹ̀ níbẹ̀. Wọ́n dẹ̀ ní owó tí wọ́n nílò fún ibẹ̀ yẹn, ó jẹ́ $800 million. So ti Tin Can Island yẹn, Island, Tin Can Island port yẹn, ó dàbí pé wọ́n sọ pé kò ju bíi ₦300 million lọ, million dollars.
Wọ́n ní tí wọ́n bá yọ kúrò.
Tán bá yọ kúrò níbẹ̀.
Àwọn ò ní ná tó eight
eight hundred million dollars bẹ́ẹ̀, ó máa jẹ́ bíi 300 Dollars.
Bí 500 and something.
So ọ̀rọ̀ gbogbo ẹ̀ tó ṣàwọ̀ nídìí ẹ̀ ni wípé wọ́n ní kíjọba àpapọ̀ tètè dìde fúyà pèsè owó.
Kọ́ tètè dìde fún ìrànlọ́wọ́.
Bẹ́ẹ̀ ni, kí wọ́n pèsè owó tí wọ́n máa fi ṣe àgbéǹde Tin Can Island. Àjẹbẹ́ wọ́n ní kì í ṣe pé bóyá ó máa dẹnu kọlẹ̀ nísìnyí o, ṣùgbọ́n láàárín ọdún 10, in 10 years time sígbà tá a wà yìí, ó ṣeé ṣe ká má gbọ́ bí kankan tó ń jẹ́ Tin Can Island mọ́ tí wọ́n bá yìí ti ṣe àtúnṣe.
Sígbà tá a wà yìí. Ọláìdé, ṣèrè Ní bí ọdún 2 3 kan sẹ́yìn, àwọn police, kí náà pè wọ́n náà, àwọn wọn kì í ṣe ọlọ́pàá, public, bóyá public kìíní kan, private community policing kìíní kan tó máa ń ṣe pẹ̀lú àwọn ọlọ́pàá. Wọ́n ń ṣe àwọn ti Tin Can branch, wọ́n ń ṣe award àti ayẹyẹ ọdún kọ̀ọ̀kan bẹ́ẹ̀. Wọ́n wá pè mí kí n wá tọ́kùn ètò yẹn níbi 1996 síbi 2002. Mo ṣiṣẹ́ ní iléèwé ìròyìn kan ní Tin Can Island, Warehouse Road. So gbogbo orin wa is gbogbo àgbègbè yẹn náà ní tá a bá fẹ́ lọ island, fẹ́ lọ gbogbo ẹ̀. Mo ti máa ń wọ ferry láti ibẹ̀ lọ sí Marina tó láti jẹ́ kí nígbà tí mo débẹ̀ bíi 2 years ago àbí 3 years ago, ká tó ṣe ó ti jù bẹ́ẹ̀ lọ kó tó di kí la pè ná, lockdown COVID-19 Ọdún before gbà yẹn, 2020.
2020.
Ó dà pé 2018 ni mo lọ ṣe. Nígbà tí mo débẹ̀, mo wo ìrìn àjò ibẹ̀ yẹn láti bí tá bá ti sọ̀kalẹ̀ lórí bíríìjì yẹn báyìí, after Tin Can, tá bá fẹ́ lọ sínú Àpápá gan, kì í ṣe Tin Can nìkan ló nílò àmójútó. Ibi tí mo mọ́rọ̀ lọ gan ó nìyẹn. Ìkíní, títì yẹn ò dáa mọ́. Ìkejì, àwọn tírélà wọ́n gbé ẹnu lẹ́nu báyìí títí wọ afẹ́dé bus stop tí a ti ń bọ́lẹ̀ fún Vanguard, tá a fẹ́ lọ sí Vanguard newspaper, afẹ́dé bẹ́ẹ̀, wọ́n gbé ẹnu lẹ́nu, á kọjá ìbọn dé Mile 2, wọ́n gbé ẹnu léra wọn ni. Ìyẹn léjì. Ṣé wàá rí ilé kan tó ń pè ní Imewi Building? Imewi Building, ilé tí wà ń bẹ̀ sìn bàbá, gẹ́gẹ́ bí n ta kọ́ ta kà, wọ́n ní Ojukwu ló ní ojogún ẹ̀ láti ọ̀dọ̀ bàbá ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ agent clearing and forwarding àbí wọ̀rẹ́ kí náà pé clearing and forwarding náà Ibẹ̀ lọ́fíìsì wọn sọdọ̀ sí, kí pé wọ́n lọ́fíìsì káàkiri o, ṣùgbọ́n Imewi Building yìí, ó gùn gbọ̀nàgbọ̀nà ni.
forwarding agents.
Ibẹ̀ ni gbogbo wọn wà. Ṣé ohun tí wọ́n sọ pé mo rìn láti warehouse bus stop, wọ́n tó bá ti lọ síbẹ̀ dáadáa, wọ́n àwọn ibi tí mò ń sọ yìí. Mo rìn, mo fi ẹsẹ̀ rìn. Tó bá ní kó gbọ́kadà, mi ì mọ bó ṣe fẹ́, ó máa rí ibi tó máa gbà.
Gbogbo ẹ̀ máa ń dín pọ̀ ni.
Tẹ́lẹ̀ kẹrin, ọ̀nà ẹ̀ máa gbé mọ́tò gbàbẹ̀ tààràtà. Ibẹ̀ ní This Day wà. Ọ́fíìsì Àgbákòbá mi mọ̀ kó sì wà ń bẹ̀ sí, Senior Advocate of Nigeria Olùsọ Àgbákòbá, ọ́fíìsì títì yẹn náà ni ọ́fíìsì ẹ̀ wà. Mi mọ̀ bóyá ó sì wà ń bẹ̀ mọ́ ń sìn mi lè sọ. Àpápá Local Government ó wà ní mọ̀ mi rántí orúkọ off main road yẹn, òun ló wà.
Ojú ọ̀nà yẹn náà ló
Mo rí bí ọ̀nà yìí ṣe rí, mo rí bí gbogbo àwọn structure bẹ́ẹ̀ ti rí. Structure ilé ni mò ń sọ yìí o, ká má wàá sọ ti pọ́ọ̀tù ẹ̀pọ̀ ti wà ń bẹ̀ Kó tó di pọ́n lọ kó àwọn ilé ìbá wọn bẹ̀, kó tó kọ́ bá ń bẹ̀, kó tó pọ́n máa fi ṣe kínní àwọn wá ń ra.
tipẹ́ tipẹ́.
Ṣé láti ìgbà tí ibẹ̀ dẹ̀ ń pawó wọlé, tẹ bá tó fẹ́ ráàrí iṣẹ́ ẹ lọ sí custom house, ìyẹn wọ́n ti ń gba pépà, yọ pépà, ṣe gbogbo ẹ̀. Ibẹ̀ dàbí ìgbà tí èèyàn bá lọ sí abattoir slab. Ariwo ní fún bí ó burú ju ọjọ́ òyìnbó lọ. Kò tí ì dàbí pé wọ́n ṣiṣẹ́, kò jẹ́ pọ́n ní office structure pé corporate kò sí. Ẹlòmíì gan, custom mi ta ló ti máa gba pépà lọ́wọ́ ẹ̀, á wọlé, á máa ná pépà nǹkan tó fẹ́ ṣe, á máa ná sí ẹ láti ní látòjú window. Wọn ò tiẹ̀ ṣe bíi pé ibẹ̀ yẹn ń pawó wọlé, ní tó túmọ̀ sí pé tá bá tẹ̀síwájú láti máa ṣe, iye tó ń declare páwọn ń pa wọlé, ó jù bẹ́ẹ̀ lọ, ó jù bẹ́ẹ̀ lọ, nítorí kò sí ọ̀nà tààrà, ọ̀nà tó tọ́, ọ̀nà tó yanjú láti rí i pé wọ́n gba ìgbésẹ̀, wọ́n fi gbà wọlé. Ìjọba tá a ti ní láti jọjọ́ ẹ̀, a ní MD, a ní MD NIMASA, a ní ti Custom, gbogbo ẹ̀ náà ní síbẹ̀.
Àwọn custom.
Síbẹ̀ oníkàlùkù ń ṣe tiẹ̀ lọ bó ṣe wù ú ni. Ńgbà tá a bá kọ̀, tá a bá tọ́jú ibẹ̀ sí, ibẹ̀ náà Dangote ń bẹ́ẹ̀ tì sí.
Àbí bẹ́ẹ̀, ó ń bet rice, ó ń bet sìmẹ́ǹtì, ó ń bet ṣúgà, ó ń gbẹ̀rẹ̀ ló tún bet gbogbo ẹ̀ ló yà ń bet sí ibẹ̀.
Ẹ ọ̀rọ̀ yẹn ò ní jẹ́ tìjọba àpapọ̀ nìkan, ó máa jẹ́ tàwọn alẹ́nulọ́rọ̀ náà táwọn náà ń lò tó fi ṣe business.
Fọláwíyọ́. Tó fi ṣe business.
So àwọn yẹn náà kó dìde.
Ìlànà tí ìjọba bá fi sílẹ̀ òun náà máa tẹ̀lé.
Ni wọ́n máa Gbogbo àwọn yẹn náà ló máa dìde tó máa ṣèrànlọ́wọ́ fún.
Torí ó mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn companies tó mẹ́fì máa dárúkọ companies tí ó jẹ́ pé foreign companies tí Tó wà ń bẹ̀, àti àwọn Nàìjíríà ní àti foreigners o, tó yẹ pé òyìnbó láti Germany, láti Denmark ní káàkiri, àti lórílẹ̀‐èdè Nàìjíríà gan tó wà ń bẹ̀, tó dẹ̀ tóbi dáadáa tó wà ń bẹ̀, wọ́n wà níbi àyè ètò tí mo lọ tọ́kùn ẹ̀ yìí.
tó wà ń bẹ̀.
Wọ́n béèrè àwọn béèrè kan, wọ́n ní bíjọba ṣe fẹ́ kó rí nìyẹn. Gbogbo àgbègbè kan kò sí ní bẹ́ẹ̀ fẹ́ ṣe ọ̀nà yẹn, ní mo bá yẹ fẹ́ ṣe, ní mo bá yẹ fẹ́ ṣe tó máa padà sí bó ṣe wà tẹ́lẹ̀.
Wọ́n dẹ̀ máa ń ròyìn súnkẹrẹ fàkẹrẹ.
Kò sọ̀rọ̀ súnkẹrẹ fàkẹrẹ kọ̀ mọ́. Ṣèyí tí mọ́tò bá fẹ́ gbà kọjá máa rí súnkẹrẹ fàkẹrẹ dé.
Kò sọ́nà tí mọ́tò tẹ̀lé gbà rárá.
Ẹni tó bá fẹ́ gbé mọ́tò lọ, bóyá kó park sí Ìjọra kó gbọ́kadà wọlé, tàbí kó park sí ọmọ kí ni wọ́n fẹ́ kọ́ bọ́ Kirikiri. Tó bá ti Mile 2, Mile 2, ṣé Mile 2 náà ń pè ọ̀nà ọbẹ̀ yẹn? Mile 12 náà ti ta tomato.
Ẹ Mile 12.
Mile 2 tó bá ti débẹ̀, àbí kí kó gbé mọ́tò lẹ́bẹ̀ kó gbé ọ̀kadà. Ṣé bí tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ń dá àwọn dry port àbí kíní bond bond warehouse ọ̀ndà káàkiri, ọ̀ndà sílẹ̀ káàkiri, tó wọ́n fẹ́ discongest ibi báyìí náà fi ní pé kán lọ síbẹ̀.
Àwọn
Ṣùgbọ́n àwọn nǹkan tó ti rì mọ́ bẹ̀ yẹn ń sìn, èmi bọ́ yẹn fẹ́ tún ṣe o, tá má bẹ̀rẹ̀ látòrí títì kan fẹ́ tún títì ṣe ká tó lọ sí building, kọ́ ló ń gbà fún wa tó kọ́ ló ń gbà délẹ̀délẹ̀ o. Ètò afẹ́ fi kó tán lábalẹ̀ ilé ó ní tí ọ̀rọ̀ ọmọ Ọbásanjọ́ di adarí iléeṣẹ́ ìjọba NIMASA, director ni o, adarí náà director.
Bẹ́ẹ̀ni, ìyẹn Mrs Olúbùsọ́lá Ọbásanjọ́ Àkàndé, ó ti di adarí àjọ NIMASA yẹn, Nigerian Maritime Administration and Safety Agency. So àwọn 22 assistant directors náà ni wọ́n promote. Yàtọ̀ sí yẹn, 86 chiefs ni wọ́n promote assistant directors. Then àwọn staff wọn tó jẹ́ 400, àwọn 400 làwọn náà tún gba promotion. So wọ́n wá sọ wípé ìdí tí wọ́n fi ṣe gbogbo promotion yìí ni wípé kó lè jẹ́ kóríyá fún àwọn òṣìṣẹ́ láti tẹra mọ́ iṣẹ́ wọn dáadáa. Ara ẹ̀ náà ní ti Tin Can Island tá à ń sọ yìí sí, bóyá nígbà tí wọ́n bá ṣe àgbéga fún àwọn òṣìṣẹ́, wọ́n máa mọ bó ṣe máa forí korí kọ̀wé síjọba wípé ó ti tákòókò, ẹ ṣe ìrànlọ́wọ́ fún wa. So wọ́n ṣáà ti ṣe, àmọ́ alájogún bẹ̀ ni wípé èyí tó hàn dé jùlọ ni wípé ọmọ Ọbásanjọ́, arábìnrin Olúbùsọ́lá Ọbásanjọ́ Àkàndé, òun náà ni ó jẹ́ adarí NIMASA. So
ó jẹ́ gbákẹ́, ó jẹ́ one of the directors.
Bẹ́ẹ̀ ni. So Dókítà Bashir Jamo, nígbà tí ó ń sọ̀rọ̀ lórí àgbéga tí wọ́n ṣe fún àwọn òṣìṣẹ́ yẹn, ló ń rọ̀ wọ́n wípé kí wọ́n túbọ̀ tẹra mọ́ iṣẹ́ wọn, torí ó jẹ́ ìdí pàtàkì náà tí wọ́n fi promote wọn. Òun ni second daughter Ọbásanjọ́.
Mo ti ń wo kinní kan kí ẹ ká tó sọ̀rọ̀ lórí yẹn. Wọ́n ní pé the board has also approved the promotion, ibẹ̀ kan, promotion 26 assistant directors. So assistant directors ẹ̀ náà tẹ̀lé director.
That's 22, àwọn olùdarí Director, bẹ́ẹ̀ ni.
àbí? Lẹ́yìn ẹ̀ sọ pé deputy directors, ó di number 3, chief to, okay, 86 chief to assistant directors, ó di pele kẹrin.
400 86 chiefs,
Ó di pele kẹrin. Wọ́n ṣàn fi director director
508 508 làwọn náà ṣáà promote.
Wọ́n ṣàn fi director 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 Wọ́n fi sórúkọ wọn, assistant kìnìkan kìnìkan, wọ́n ṣàfi wáṣẹ́ fún ara wọn.
Sórúkọ wọn.
Ẹ̀yìn yẹn wa, ẹ jẹ́ ká yára wa lọ́pọlọ, ẹ jẹ́ ká lajú wa. Ọbásanjọ́ ní gbogbo ìgbà ló ń kọ lẹ́tà, ló ń kọ̀wé. Bó ṣe ń kọ́ sáré ló ń kọ́ sí ààrẹ tó ń ṣe ìdìbò, bẹ́ẹ̀ ló ń kọ́ sí pé lágbájá, mo fẹ̀yìntì, ìwọ ò lẹ́tọ̀ọ́ láti di ààrẹ. Ta ni ẹ́? Ta ni rán ẹ? Ta ni oṣù ẹ? Gbogbo àná ń sọ̀rọ̀ òdì síra náà, ń bára wọn jà náà, ń ṣe gbogbo ẹ̀. Ọmọ tí wọn náà yàn sípò yìí, iṣẹ́ mélòó làwọn ti ń rí gbà? Ẹ tí ẹ fẹ́ lọ iṣẹ́ ní NIMASA níbo? Ẹ báwo lè fẹ́ débẹ̀? Ìwọ tó bá máa débẹ̀, ẹni tó máa gbẹ́ wọlé gan, tó bá jẹ́ obìnrin kọ́ ló ń ṣàánú ẹni tí àwọn tó pera wọn dá kí náà pé assistant directors, deputy directors, chief of assistant directors, tó bá ti lù ẹ́ dànù dànù, tó bá jóbìnrin, ìyẹn ló kù sí, ó máa kù sọ́wọ́ náà. Tó bá dẹ̀ jẹ́ ọkùnrin, wọ́n lù ẹnu ẹ̀rú débi pé ó ṣeé ṣe kọ́wọ́ ẹ̀ má tó.
Bẹ́ẹ̀ni, nínú ọ̀sẹ̀ yìí ni èmi àti èèyàn kan la bára wa pàdé nínú mọ́tò nígbà tí mo ń bọ̀ láti Unilag. So ó wà ní, ó ń ṣe masters ẹ̀ lọ́wọ́.
Ó wá lọ fún Unilag organize NIMASA workshop and seminar of recent, so wọ́n pe àwọn director yìí wá. So mo wá ń béèrè lọ́wọ́ ẹ̀ nígbà tá à ń sọ̀rọ̀ ni wọ́n tó wípé ṣé na òun ṣe masters ẹ̀ nísìn, ǹjẹ́ o ti ṣiṣẹ́ rí ní this particular industry? Torí mo béèrè pé masters ẹ̀ bí èlò ni, ó ní maritime masters, ó jẹ́ ilé tó fẹ́ wọ́n jù ní Unilag yàtọ̀ sí anything medical. Ó ní 500,000 plus làwọn ń san ní owó, so that's for 2 years part time. Ó wá ní wọ́n á bèrè lọ́wọ́ ẹ̀ pé ṣó ti ní mọ̀, ṣó ti ní ìrírí, ṣó ti ṣiṣẹ́ ní maritime kínní?
Ó ń ṣiṣẹ́ ń bẹ̀ ni, staff bẹ̀ ni.
Ó ní rárá o. Ó ní òun ò tẹ̀ tí ní, òun ò tí ì ṣiṣẹ́ ọkàn bẹ́ẹ̀, ó dẹ̀ ti ń ṣe masters. Mo wá ní kí ló dé? Ó lóun ti struggle struggle láti ẹ̀ sọ wípé òun tó òun rírú ẹ̀ rú rí wọ̀ ìkan nínú àwọn port yẹn. Ó ní but connection, ó ní ẹsẹ̀ ni. Ó ní òun gbà á ládùúrà ó pé bóyá nígbà tóun bá wá parí masters,
Nígbà tí wọ́n tún wá pọ̀ wọ́n wá kẹ́hìn ni.
500,000 ló fi ṣe masters. Ó lóun gbàdúrà ó pé bóyá tí Ọlọ́run bá wá tọ́ bí Ọlọ́run lè ṣe kọ́lọ́ ṣe dànù wò òun Mo wá ní pé ǹjẹ́ o tiẹ̀ ti try bẹ̀ kò tiẹ̀ lọ síbẹ̀ Kò tiẹ̀ bóyá wà kọ́ tiẹ̀ bákan náà àwọn director sọ̀rọ̀ àbí kan náà àwọn òṣìṣẹ́ from there.
Kó kò sí nǹkan tọ́lọ́run lè ṣe. Kẹ́ni. Wọ́n lé jẹ́sì làwọn Wọ́n lé jẹ́sì là ẹ̀ka ìjọba ni.
Tí eléyìí tẹ́ ẹ sọ nísìnyí pé ǹjẹ́ àwọn ọmọ wọn, àwọn ará, àwọn tó wà nísìnyí, ǹjẹ́ àwọn ọmọ wọn ríṣẹ́ táwọn Babásanjọ́ tí wọ́n ń gba director, director, director?
Wọ́n dẹ̀ ti ń ṣiṣẹ́.
Òun ló mú mi rántí ìyẹn ọ̀sẹ̀ tó kọjá.
Wọ́n dẹ̀ ti ń ṣiṣẹ́. Ṣé eléyìí, ṣé kò níṣẹ́ tó ṣe kó tún lọ fi ṣe director mbẹ̀?
₦500,000 ló fi ń ṣe masters.
Ah, kì í ṣe ọmọ Ọbásanjọ́ là ń sọ o.
Connection bẹ́ẹ̀ ni.
Ṣé rí eléyìí?
Student.
Ṣé ọmọ Ọbásanjọ́ ò níṣẹ́ tó ń ṣe kán tó pè kó tó wá ṣe director ní NIMASA? Àwọn kan dẹ̀ wà tó ń fẹsẹ̀ wọ́ gbòòrò kiri tán ríṣẹ́.
Ó ló ó ní ah ó ní connection ni.
Ẹlòmíì gan tó ń ṣe Ẹlòmíì ṣe iṣẹ́ tó ń ṣe gan, èèyàn gbọ́dọ̀ máa sọ ni.
Teacher ló ń ṣe o, ẹni tí mo sọ yìí. Mo ní báwo ló ṣe ó lè lóun lòun sponsor ara àwọn fún masters.
Bóyá lówó
Báwo ló ṣe ń kó
Bóyá lówó ẹ̀ bóyá lówó ẹ̀ tó ń gbà.
Pé wọ́n 30 àbí 40.
Bóyá 30 to, ó ẹ jẹ́ ká gbé sáré 30 to 50. Ọ̀pọ̀lọpọ̀ graduate ń sìn, iye tó ń fún wa nìyẹn, 30,000 sí 50,000 ni.
Teacher.
Ó pọ̀ jù ni.
Ó dẹ̀ ń ṣe masters.
Bí ò tiẹ̀ tíṣà gan, ó pọ̀ jù, 30 to 50,000 ọ̀pọ̀lọpọ̀ graduate. Láti sọ pé ẹlòmíì tó lọ tí Ọlọ́run bá kàn mọ́ọ́mọ̀ ṣoore fún, tó ràánú gbà, tó lọ serve níbì kan, tó bá retain ẹ̀ yóò báyìí ní pé kó wà mẹ́fọ́jọ́ oṣù 3, bó bá máa fún ẹ lọ́wọ́, ṣeṣe kó wé ju 50,000 lọ, ó lè jù bẹ́ẹ̀ lọ. Mo ti rí graduate tó sẹ́ pọ́ serve ní Àpápá Local Government. Kọ́ bá ká pé lẹ́yìn ẹgbẹ́ Yorùbá nígbà gba sórí ètò Ká Sálàyé, àkàrà ló ń dín pẹ̀lú dùndú. North ló ti dàgbà sí, ló dàgbà sí, ó gbọ́ Haúsá bí nǹkan mi. Ọmọ Ìgbò ni, ọmọ Ìgbò ni, ṣùgbọ́n àkàrà ló nílẹ̀ tó serve tán. Àpápá ń bẹ̀ local government ló ti ṣe NYSC, àgùnbánirọ̀ ẹ̀bẹ̀ ló ti ṣe. Àkàrà àti dùndú ló ń dín ní bus stop. Olówó tó ń rí nǹkan tó jọ pé òun tún fẹ́ dẹ̀, òun fẹ́ padà lọ sókè ọ̀rọ̀ lọ báwọn òbí òun.
Lọ bá òbí òun.
Lẹ́nu gẹ́mẹ̀tẹ̀ rẹ̀ kó ti má burú ẹ̀ kan wá tọ́jọ́ wa. Mo sọ fún mi ní, "Lady, brand your àkàrà. Tó bá brand ẹ̀, wọ́n tó máa rà, wọ́n máa yàtọ̀." Kì í ṣe pé tó ń fi sí yàtọ̀ sí nǹkan táwọn yòókù ń jẹ. Òkè ọ̀yà ló ti wá. Àwọn Haúsá máa ń fi ata kan sí àkàrà tó bá rà, ó lè fi kún má kì í ṣe ata olómi, ata onígbẹrẹfu.
Odidi graduate.
Bẹ́ẹ̀ ni, àkàrà ló ní kó ó ti ríṣẹ́ ni, ó di employer of labour. Ẹ jẹ́ dídá agbára tá a bá padà dé, wọ́n tá à ń sọ̀rọ̀ lé lórí lórí ètò Ká Sálàyé lónìí. Ó kàn mí, ó kàn yín o, torí pé ọlọ́mbọ̀ ń bọ̀, gbogbo ara ní báyìí àdé àwọn kankan dé àwọn lè fàyà. Ẹ jẹ́ káwọn nǹkan tán ní fún wa ní agbára. Ká Sálàyé ṣì ń tẹ̀síwájú. Ẹ kú kalẹ̀ lọ́dẹ̀. 500. Ẹ káàbọ̀ padà sórí ètò Ká Sálàyé. Ó tójọ́ mẹ́ta wà kan tó yẹ pé gbogbo àrò pé àti nísinmi ọ̀rọ̀ wàhálà tó ń ṣẹlẹ̀ nípa ọ̀rọ̀ ètò ààbò, àròpọ̀ náà Elédùmarè ó ti bá wa wọ́ ẹ̀ lẹ̀ ipe àwẹ̀ àti àdúrà wa, Ọlọ́run ó ti gbé wọlé àṣẹ. Ṣáájú àkókò ìbò, awuyewuye ọ̀rọ̀ ló ń lọ lọ́tún lósì pé ìbò lè wáyé nítorí ọ̀rọ̀ ààbò tó mẹ́hẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Nígbà tó yẹ, àwọn kan tiẹ̀ sọ pé ní àti ìlà oòrùn wá kò rọrùn rárá, ìbò ní wáyé ńbẹ̀. Tẹ́ bá gbàgbé, àwọn ń jà fún orílẹ̀-èdè Biafra. Àwọn ọmọ ẹgbẹ́, àwọn ọmọ ìlú wọn tó sì darapọ̀ mẹ́gbẹ́ òṣèlú, wọ́n ti sọ jáde pé àwọn ò díje láti di ààrẹ orílẹ̀-èdè Biafra, orílẹ̀-èdè Nàìjíríà ọ̀nà fẹ́ darapọ̀ mọ́, ọ̀nà fẹ́ di ààrẹ lé lórí. Ṣùgbọ́n kété lẹ́yìn tí a parí ìbò, láàrin ìgbà tí ìbò ti ń lọ gan, kí ẹ̀ẹ̀kan tó di pa àdìbò, wọ́n ti ń fẹ̀mí àwọn kan ṣòfò.
Ó ṣẹlẹ̀ nípínlẹ̀ Ọ̀yọ́, àì nípínlẹ̀ Ọ̀ṣun, ó ṣẹlẹ̀ ní agbègbè Iléṣà, nílùú Iléṣà gangan ó ṣẹlẹ̀ ńbẹ̀, àtàwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan bẹ́ẹ̀, bí kan pa chairman ìjọba ìbílẹ̀, bí kan pa chairman ẹgbẹ́ òṣèlú, bí kan yàṣọ oríṣiríṣi òun náà ń ṣe. Ṣùgbọ́n nígbà tí a dìbò tán, ó dàbí pé ó tún wá gbìnà yá, wọ́n tún bọ́ sí gbòòrò láti ṣe kíni lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Òkè Ọya níbẹ̀ ó ṣẹlẹ̀ ní Kaduna, ó ṣẹlẹ̀ ní Adamawa. Adamawa gan tẹ̀ gbé ẹni tó ti gbà kan jẹ́ deputy chairman níra àwọn adarí ẹgbẹ́ òṣèlú, wọ́n jí gbé, tó yẹ pé wọ́n ń béèrè fún ₦70 million. Àwọn aráàlú ní àwọn ẹbí ẹni kan dákun kó gba 2 million, kò sí bọ́n ṣe fẹ́ kó jọ. Ìyẹn ṣì wà ń bẹ̀. Àwọn tí wọ́n kó ní iléèwé, àìsàn lórí ètò lọ́sẹ̀ tó kọjá, tó ń kó ní iléèwé kan ní Kaduna, ìyẹn ṣì wà ń bẹ̀, àti mọ̀bí tí ìyẹn máa já sí. Ní tí ó wá tó fẹ́ dà bẹ́ẹ̀ ní ìpínlẹ̀ Benue. Benue, ó jẹ́ nǹkan tí ó gba omijé lójú ọ̀pọ̀lọpọ̀ èèyàn. Àti ìmọ̀ kókó iye èèyàn tó ṣòfò, ẹ̀mí tó ṣòfò. Níta kan mọ̀ ni pé láti ẹnu ẹni tó jẹ́ ìkan lára àwọn adarí ìjọba ìbílẹ̀, traditional rulers, ó ní méjì nínú àwọn ọmọ òun ló bá ìṣẹ̀lẹ̀ láabi yìí lọ. Wọ́n ní pé méjì àti 46, àwọn kan ní 46 ní gbogbo wọn, àwọn kan ní àti ìmọ̀ ohun tó ṣàmọ̀ tá a mọ̀ ni pé wọ́n lé ní 40 àwọn tí wọ́n pa, táwọn míì sì fara pa yánnayànna. Ní ìpínlẹ̀ Delta, arákùnrin kan tó pè ní Sylvester Efurobo, òun náà jẹ́ adarí ẹgbẹ́ òṣèlú. Lẹ́yìn tá a dìbò tán, kí ló ṣẹlẹ̀ sí nílùú ẹ̀ lọ́hùn, Àgbárò, Ughelli North Local Government Area? Wọ́n mọ̀ wọlé lọ bá wọ́n mọ̀ yìnbọn pa bàbá yìí. Wọ́n tiẹ̀ fún láàyè láti ṣe pé kó tiẹ̀ wí tẹnu ẹ̀. Ní báyìí o, ọ̀rọ̀ ti wá jáde. Àgbéyẹ̀wò ìpínlẹ̀ Benue, ọ̀rọ̀ ètò ààbò tó mẹ́yẹ ti padà sáwùjọ. Báwo ló ṣe rí?
Ẹ kò ń ṣe ìpínlẹ̀ Benue nìkan náà ni. Before election, ó dàbí wípé àwọn bí nǹkan tó yẹ fojú hàn ni wípé ó dàbí pé wọ́n kọ́ ní sùúrù, wọ́n fẹ́ mẹ́ni tó máa jáwé olúborí nínú ìdìbò, pàtàkì jùlọ ìdìbò ààrẹ, torí ṣáájú ìdìbò, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní ìpayà wà fún pé, "Ah, èmi ò lè jáde ìdìbò torí ètò ààbò tó mẹ́hẹ̀ kìíní kan." Àmọ́ ìyàlẹ́nu ló jẹ́ wípé lọ́jọ́ ìdìbò, àgbúrò wípé agbésùmọ̀mí kankan ṣe èèyàn kankan lọ́ṣẹ́ àbí kankan. Ó dàbí pé wọ́n mélòó. Bó tilẹ̀ jẹ́ wípé kó tó di ọjọ́ ìdìbò, mo rántí lórí ètò yìí, a sọ̀rọ̀ nípa nígbà naira scarcity, a sọ̀rọ̀ nípa àwọn agbésùmọ̀mí kan tó kó
Tó lọ fowó tọrọ fáwọn èèyàn.
No, kí tẹ́ ṣe yẹn, àwọn agbésùnmọ̀mí kan tó kówó tuntun jáde nígbà táwọn sọ pé àwọn owó tuntun, wọ́n sọ wípé ₦10 million cash, kì í ṣe transfer, wọ́n ₦10 million cash làwọn ṣẹ̀ṣẹ̀ lọ fi ra ohun ìṣọṣẹ́ àwọn.
Owó tuntun, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀
Ìyẹn ní ó kù díẹ̀ ká ṣe ìdìbò now. Nísìnyí, lẹ́yìn lásìkò ìdìbò yẹn, wọ́n sinmi, àparí ìdìbò. Lẹ́yìn táwa parí ìdìbò nísìnyí, oríṣiríṣi wọ́n wọlé pààyàn, wọ́n ya wọ̀lú pààyàn, wọ́n ṣe.
Ó ti ṣẹlẹ̀.
This particular Benue tẹ́ ń sọ yìí nísìnyí, ọjọ́ Wednesday tó kọjá ni ó ṣẹlẹ̀. Now, ìròyìn kan tèmi rí, ó ní 47, ìkan tí mo tún rí ó ní 46, ó ní headline kan tó ní 45.
46.
So we really don't know the actual, bẹ́ẹ̀ ni, we really don't know the actual.
Aṣáàmọ̀ pọ̀ ju 40 lọ.
Wọ́n dẹ̀ máa ń sọ wípé tí àwọn oníròyìn bá ní èèyàn mẹ́ta ló kú, kẹ́ ẹ ti mọ̀ pé èèyàn 10 ló kú nìyẹn. So nígbà táwọn kan máa ń sọ pé 46, 47, káṣá máa sọ wípé bóyá àwọn tó kú gan ó jù bẹ́ẹ̀ lọ.
Àti mọ̀yé, àti mọ̀yé.
Àmọ́ pàtàkì ibẹ̀ ni wípé ìkan nínú àwọn oníròyìn orí sọ̀rọ̀sọ̀rọ̀ orí amóhùnmáwòrán kan ló ń sọ wípé ó yẹ kí àwọn ìjọba ìpínlẹ̀, àwọn state governments, kí wọ́n sùn ìjọba àpapọ̀, ìyẹn federal government. Now, ó Kí ni ìyàtọ̀ láàrin àwọn méjèèjì?
Ìbéèrè wa ni pé kí ni ìyàtọ̀ náà méjèèjì?
Now, bóyá wọn òun fi pé tá a bá ń sọ̀rọ̀ nípa security, the burden of security rests majorly on the federal. Bẹ́ẹ̀ ni, reason tó fi jẹ́ wípé federal police la ní, and ìdí pàtàkì tí àwọn state náà fi ń sọ wípé ẹ jẹ́ ká wá fún ara wa, wọ́n máa ń sọ wípé governor is the chief security officer of his state. Nǹkan tó máa sọ nìyẹn pé ká tẹ̀ tó sọ pé a máa mú ẹni chief security officer kankan, gómìnà ìlú yẹn gangan òun ni chief security officer. Now, reason táwọn Gómìnà yìí fi sọ wípé ẹ jẹ́ káwa náà ní ọlọ́pàá agbègbè, ọlọ́pàá ìpínlẹ̀. Àmọ́ nígbà tí ìjọba sọ wípé kò sí nǹkan tó ń jọ bẹ́ẹ̀, bó tilẹ̀ jẹ́ wípé a ní àwọn Àmọ̀tẹ́kùn, a ní ESN, a ní àwọn tapá àríwá náà, àmọ́ sọ̀rọ̀sọ̀rọ̀ yìí ní pé ó yẹ kí àwọn ìjọba ìpínlẹ̀ kí wọ́n sùn, kí wọ́n gbé ìjọba àpapọ̀ lọ ilé ẹjọ́. Ó ní ṣé àwọn agbésùmọ̀mí, àwọn oníṣẹ́ ńlá bí yìí, ṣé wọ́n kọ̀ mọ̀ọ́mọ̀ sinmi fún ti ìdìbò tá a fẹ́ ṣe ni?
Àbí?
Àbí àbó lọ́wọ́ kan àbòsí nínú? Tí a bá gbàgbé wípé nígbà tí ọ̀rọ̀ ti Muslim Muslim ticket yìí tó máa kọ́ jáde lórí ẹni tó jẹ́ igbákejì ẹni tó jáwé olúborí nísìn, ká dárúkọ wọn, Kashim Shettima, ọ̀pọ̀lọpọ̀ awuyewuye ló wá nígbà yẹn wípé ṣèbí ọ́fíìsì ẹ̀ ni wọ́n ti kọ́kọ́ rí agbésùmọ̀mí àkọ́kọ́, kíní kan kíní kan, ó ṣe wá jẹ́ wípé òun ló tún máa jẹ́, ló tún máa fẹ́ díje dupò kíní kan. Now, àwọn kan sọ wípé bóyá ìdí tí wọ́n fi mú láti wá ṣe igbákejì fún ti ẹgbẹ́ òṣèlú APC yìí ni wípé bóyá nígbà tí àwọn agbésùnmọ̀, bó tilẹ̀ jẹ́ wípé nǹkan tí wọ́n sọ Tó bá rí pé yàn àwọn ni, bóyá wọ́n máa wáwọ́ iṣẹ́ ńlá bí wọ́n bolẹ̀.
tó bá rí pé èèyàn àwọn ni.
Ká má gbàgbé wípé lẹ́yìn tí wọ́n kéde pé Tinubu jáwé olúborí, àwọn kan sọ wípé fọ́nrán kan jáde, èmi ò rí o, àwọn kan sọ pé fọ́nrán kan jáde wípé àwọn Boko Haram àbáwọn bandits dẹni wípé wọ́n ń kí Shettima kú oríire kó jáwé olúborí.
Ẹ jẹ́ Ẹnikẹ́ni lè kíyàn kó kú oríire.
Àwọn ò mọ̀. Ẹnikẹ́ni lè kíyàn, kì í ṣe bí tagbésùnmọ̀.
Ṣé ọmọ gbogbo wọn ni?
Kì í ṣe.
Ṣé ọ̀dà wọn mọ̀?
Ẹ má ẹ̀ ká pẹ́pẹ́.
Ṣé ó dá wọn mọ̀? Èmi ò pẹ́pẹ́ ọ̀rọ̀ sọ, ṣé dá wọn mọ̀?
Pẹ́pẹ́ ọ̀rọ̀ sọ. Ṣe rí, anybody lè kíyàn kú oríire ìjáwé olúborí bíi tààrẹ, kì í ṣe tagbésùnmọ̀mí o. Níjọ́ tí a ti ń gbọ́ wípé láti ìgbà yẹn Jonathan ní Boko Haram ti bẹ̀rẹ̀, nígbà tí ààrẹ Muhammadu Buhari ṣe bàbá ṣe bàbá, gbogbo wa ń jó àyàn gbà yẹn. Nígbà tí ṣe bàbá máa wọlé, èmi ò gbọ́ pé Boko Haram kankan àbí bandit kankan ó kí ààrẹ Muhammadu Buhari.
Má jẹ́ àfọ ọ̀rọ̀ lọ jìnnà sórí tó wà ní àwọn bandit, àwọn Boko Haram náà.
Ẹni náà, Ó níbi kan tí mo bá ọ̀rọ̀.
Ó nígbà kan tó ń pẹ́ tó fẹ́ pọ̀ tó ń pẹ́ Buhari ni kó bá wọn negotiate.
Ok, ó ní Buhari ni kó bá àwọn negotiate for the fact wípé Buhari ni grand commander, òun ló máa pàṣẹ pé ó ní àwọn
Kì í ṣe ńgbà tó jáde o, kò tí ì jáde ńgbà yẹn o, kò tí ì jáde ńgbà yẹn.
Ok, torí ìgbà tó wọ́n dà rẹ̀ ńkọ́, tó sọ pé òun ni kó bá àwọn negotiate ńkọ́?
Kò tí ì dàrẹ́ ńgbà yẹn, ńgbà tá à ń sọ yìí.
Torí ó lè jẹ́ pé bíyà torí àwọn Boko Haram kan tí wọ́n fi sínú àhámọ́, ẹ mọ̀ nígbà yẹn náà, wọ́n sọ pé negotiation pé ẹ release àwọn ọmọ tiwa fún wa, ká release àwọn tá a jí gbé, ká release ẹ̀ fún yín. Nígbà yẹn táwọn èèyàn sọ wípé anyhow tíjọba bá máa gba àwọn táwọn Boko Haram tán jí gbé, kọ́ ṣàpò wọn, ẹ release wa, negotiation.
Nígbà Nígbà tán sọ ńgbà yẹn, Buhari lòun ò mọ̀ rí, òun ò wá, kò sí tó kàn òun.
Èyí tẹ́mi tẹ̀fẹ́ fàyọ ní ti Kashim Shettima yẹn ni wípé ní àwọn ní pé wọ́n kì í kú oríire. Àwọn èèyàn wá ń sọ wípé òkè bóyá bí wọ́n ìròyìn bí awuyewuye ṣe sọ wípé ọ́fíìsì ẹ̀ ni wọ́n ti rí first Boko Haram, bóyá tí òun bá wà gẹ́gẹ́ bí vice president, bóyá ó máa wá wọ́ gbogbo àwọn yamayama táwọn Boko Haram, àwọn agbésùnmọ̀mí tí wọ́n ṣe. Àwọn nísìnyí tí wọ́n á jẹ́ wípé Kashim Shettima àti Tinubu, òun ni wọ́n kéde kó jáwé olúborí nísìnyí, tí àwọn oníṣẹ́ ńlá àbí yìí ìdẹ́ṣe ń continue iṣẹ́ wọn, kí la lè sọ sí àárín yẹn? Because èmi ò fẹ́, mi ì fẹ́ conclude lórí pé àwọn èèyàn sọ pé ọ́fíìsì ẹ̀ ni wọ́n ti mú kínní ẹni tẹ́ sọ pé ọ́fíìsì ẹ̀ ní at the end of the day náà òun náà ló iṣẹ́ burúkú.
Òun náà ló tún wà lọ́nà tó tẹ̀síwájú bẹ́ẹ̀.
So bóyá nǹkan tí Rufai tó mì ní wípé àwọn state governors, wọ́n ti try láti sọ pé ká ní state police, we want to have state policing. Now nísìnyí tí federal government sọ wípé no way to anything state policing now, kọ́ kúkú wá sue federal government for insecurity.
For insecurity.
Bóyá nǹkan tí òun mì nìyẹn.
Ó dáa náà. Tó ẹ̀yin ará ilé, á ní pé òun ní ká jẹrun pẹ́ lẹ́nu títí ó fọ́nà fún kò máa jẹ́ ẹ àdẹnikẹ́ni lẹ́jọ́, àdẹnikẹ́ni lẹ́bi. Ọ̀gbẹ́ni tó sọ̀rọ̀ yìí, ó jẹ́ ẹ̀kan lára àwọn tó jẹ́ pé gbogbo ìgbà lórúkọ ẹ̀ máa ń wà nù ròyìn.
Bẹ́ẹ̀ ni.
Gbogbo ìgbà náà fẹ́ tí bá dárúkọ ẹgbẹ́ ẹ̀ máa ní, "Ah, ọ̀gbẹ́ni yẹn tún ni."
Journalist Aláyà bí òkè àbí báwo ló ṣe máa ń
Ah, jọ́nà èèyàn bíi tiwa náà ni. Ẹ tí àwọn bá ti ń ṣiṣẹ́ nílé iṣẹ́ ìròyìn tí ó tó ní kì tó yẹ pé gbogbo nǹkan tó nílò náà kó fún un, ó máa ṣiṣẹ́ dójú àmì, ṣùgbọ́n kó máa ṣe kọjá ààyè. Opinion tiẹ̀ òun ló sọ. Mi wọ́n mọ̀ bóyá ẹ̀yin náà ẹ fọwọ́ sí i, ẹ faramọ́, ẹ fẹsẹ̀ sí pé kí gbogbo àwọn gómìnà kí wọ́n pe ìjọba àpapọ̀ lẹ́jọ́ wípé ohun tó ń ṣe lórí ọ̀rọ̀ ètò ààbò yìí o, fún wa láàyè, a fẹ́ dá ìjọba ìpínlẹ̀ sílẹ̀.
Ìyẹn pólísì ìpínlẹ̀.
Tó bá yẹ pé bẹ́ẹ̀ náà ni àwọn aṣojú yín lẹ́gbẹ̀ẹ́ aṣòfin ìbúrò pọ̀ ló yẹ kí wọ́n bá sọ̀rọ̀ yẹn. Mo fi ṣàkótán lórí ètò lónìí. Tí wọ́n bá gbé e pa, tó bá lọ dìbò, tó bá lọ sọ nílẹ̀gbẹ̀mọ aṣòfin, tí wọ́n bá gbà wọlé, tó bá lóun ò fọwọ́ sí i, mo jẹ́rìí àwọn aráàlú níbi tí àwọn Senior Advocate of Nigeria wà àtàwọn èèyàn gbogbo gbogbo náà máa kẹ́nu bò wọ́n.
Ẹ ṣe bí ìjọba ti fẹ́ yí agbára ti fẹ́ yọwọ́ padà nísìnyí, ká máa wò ó bóyá nígbà tí bàbá tó ń bá búra fẹ́ni tó bá máa wọlé, ká wá wò bóyá
ká wo bó ṣe ń lọ sí. Torí àwọn jẹ́ wọ́n wà bó ṣe máa ṣe náà yàtọ̀ sí wọ́n yẹn ń ṣe nípìnlẹ̀ o, torí níbi tó wà yìí sí, àwọn ẹ̀yà tó hàn dé mẹ́ta náà lọ ṣe náà máa dì mú báyìí. Wọ́n máa mọ bó ṣe máa gbé ẹsẹ̀ sọ̀rọ̀, gbogbo nǹkan tó máa ṣe ó máa lọ pẹ̀lú ilé ẹjọ́, Ilé Ìgbìmọ̀ Aṣòfin. Ẹ má mọ̀ retí pé bí Tinubu ti débẹ̀ báyìí, gbogbo ẹ̀ báyìí ló di rẹpẹtẹ, easy, kò rí bẹ́ẹ̀ o.
Ó máa wà rosy.
Tó lórí ètò Ká Sálàyé lónìí, oníyan yín ṣe, ọlọ́kà yín ṣe, adúpẹ́ pé a gbé kalẹ̀, ẹ sì bá wa fìfẹ́ jẹ́. Adúpẹ́ fún ìfẹ́ tẹ́ ní sí wa lóòrèkóòrè nígbà gbogbo tá a bá ti wá sórí ètò. Àjíǹde ara máa jẹ́ yín, bó ṣe máa jẹ́ àwa náà. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó fún wa ní tòní ṣe. Àwa gbà ládùúrà bẹ́ẹ̀ ṣe ń gbà ládùúrà fún wa pé a ní tẹnugbó bí owó bàbá ṣe ń sọ náà ló máa dáa, ló dẹ̀ máa dùn létí ẹ̀yin ará ilé. Ẹ má wàá gbàgbé polówó ọjà.
Bẹ́ẹ̀ ni, polówó làgùn mu òwò. A dúpẹ́ lọ́wọ́ yín fún àwọn feedback tá a máa ń gbọ́, torí tá a bá parí ètò tán, ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ àtẹ̀jíṣẹ́ la máa ń gbà. Ẹlòmíì máa ń pè pé àádó agbádùn ètò yín lé ní ọ̀rọ̀ tẹ́ ẹ sọ, topic kan tẹ́ ẹ sọ, ó níròyìn kan tẹ́ ẹ mú wá, kinní kan kinní kan báyìí ló ti yẹ kẹ́ ẹ ṣe ṣe. A dúpẹ́ fún gbogbo feedback yín. Àmọ́ yàtọ̀ sí pé ẹ̀ ń gbádùn wa, ohun tẹ́ tún lè máa fi gbádùn ètò yìí sí òun ni pé kẹ́ gbé ìpolówó wa. Ó ṣeé ṣe kí ètò Ká Sálàyé ká tún fi bí 30 ìṣẹ́jú kún, kó má jẹ́ wákàtí kan mọ́, tí ìpolówó bá wà nínú rẹ̀. Ìpolówó ló ń jẹ́ kétò máa nílọsíwájú. Ìpolówó náà dẹ̀ ló ń jẹ́ kí iléeṣẹ́ máa nílọsíwájú. And ètò Ká Sálàyé ó ti kọjá ètò tí ó ṣe fọwọ́ rọ́ sẹ́yìn, ó ti kò ń ṣe ètò yẹpẹrẹ, ètò tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn tí wọ́n ń wò ní kò ń ṣe mí ìlè káyé ìpínlẹ̀
Tó fi outside Nigeria.
Ọjọ́ tó wá fọ́nì ní pé kì í ṣe outside Nigeria, kò ń ṣe Nàìjíríà nìkan, torí a máa ń gba ìpè láti Kútọ́nù, a máa ń gba ìpè láti Togo, Ó yà mí lẹ́nu láti Benin.
Láti Benin. Láti Benin.
Ọgbà tá a máa kọ́kọ́ gba ìpè láwọn ibẹ̀ yẹn, ó yà mí lẹ́nu wípé ah, so iléeṣẹ́ yìí ti rìn. Ó yà mí lẹ́nu torí mo rò pé bóyá within Nigeria nìkan, àmọ́ iléeṣẹ́ Kaftan ti kọjá ibi tẹ́ ẹ rò pé ó wà. So tẹ́ bá gbé ìpolówó yín wá, kì í ṣe pé Nàìjíríà nìkan lẹ ti ń polówó, outside Nigeria gan lẹ ti ń polówó.
Káàkiri àgbáyé ni
So ní agbára Ọlọ́run, ẹ bá ṣe ń gbé polówó yín wá, àlùbáríkà Ọlọ́run a máa wọnú iṣẹ́ yín, a máa wọnú ayé tiwa.
Bẹ́ẹ̀ ni, ẹ kàn sí wa lórí ẹ̀rọ tó fi hàn yín náà ní nọ́mbà ìkan náà ni, kò pé méjì, 09057012081. A nífẹ̀ẹ́ yín, ẹ̀yin náà nífẹ̀ẹ́ wa. Ẹ bá wa rìn, ẹ bá wa dòwò pọ̀ pẹ̀lú ayọ̀ àti àlàáfíà tá a fi rẹ́rìn kúrò lórí ètò lénìí. Òun náà tó máa fi rẹ́rìn pàdé ara wa. Àwàdà onípẹ̀kí rẹ̀ kí àkúrà wa.
Àmín.
Ó dìgbà kan náà.
Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wọn pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dìbò fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.